Mary ẹni ó máa pè é olóríire. Ẹ bá mi kí màmá Dérọlá. Màmá Olúwa fi sáyọ̀ mi ò lẹ. Àbẹ̀bí rọmọ bá ń kọ́lé. Bíbélì sọ wípé mo ṣe
Ayé ọpẹ́ yọ.
Gbígbé. Ayọ̀dẹ́dúrà sẹ́ksì bèbí yẹn ni ó máa pè é. Ìyá ọlọ́mọ ròyìn, ìyá Mary, ìyá Adéọlá. Ìyá Olúwa Bùsáyọ̀ mi ló ń jíjó mi. Abẹ́ni, ó ṣe
Ayé ọpẹ́ yọ.
Ó ṣe
Ayé ọpẹ́ yọ. Ó ṣe o, ayé ọpẹ́ padà yọ.
Ọlọ́run o.
Ó ṣe ayé ọpẹ́ yọ. Ó ṣe ayé ọpẹ́ yọ. Ó ṣe ayé ọpẹ́ yọ.
George,
Ó ṣe o, ayé ọpẹ́ padà yọ.
Olúwa ṣe ńlá. George ló sanwó rẹ̀ lọ́wọ́ rẹ̀ lọ́lá tí mo rí ẹnì kankan rẹ̀ lè ṣe.
Òkìyàn ló ti parí.
Samuel
Bàbá ti ṣe o. Nítorí náà mo yọ̀ ọ́. Ó ṣe bàbá.
Láti tó sọ, ìwọ lẹni táyé ti rò.
Ẹ̀kọ́ ló ṣe oríire.
Ọjọ́ kò sọ́kọ́, abẹ́lẹ̀ ní owó Màmá Mary, Màmá dé ọlá ló ń díjú mélòdì, Aya Daniel, gbogbo Germany connection rẹ̀. Ìwọ lẹni táyé ti rò
Ẹ̀kọ́ ló ṣe oríire. Bàbá dúró, ó kọ́ ẹ̀, ó sọ ẹ̀dá láyọ̀. Ènìyàn gbogbo ẹbí ayọ̀ ẹ̀ bá mi gbé bá òjò.
Ọlá ló sọ pé kó wọ́n bá ègbé ìgbà ọ̀gá o.
Yẹ́yẹ́yẹ́. Jésù kò dúpẹ́, ara mi lè kú sàtọ́lọ. Jésù.
Sọdíkì ló sọ fún Bídèmí, àjàgà yẹn mú bọ̀rọ̀ dé. Ẹ̀bá mi kí church tó sanwó ẹ̀. Sọ pé ọmọ bá ègbé ìgbà
Òjò
ó yẹ nítorí pé
ìwọ lẹ́ni sáyé sí o. Wípé kó lè bá parí sí.
Àwọn tí Jésù lọ bá parí
Ṣùgbọ́n mo ní àdúrà gbà ó. Olúwa ló bá mi ṣe.
Ṣé yẹ sọ pé báyìí Jésù
Lógo.
Àjàgà asọ́bọ̀bọ̀ lójú ló dàrí mẹ́lẹ́dì. Ó yá Jọ̀jì sọ fún wọn pé báyìí Jésù
Lógo yé láyé mi. Èmi láyé mi báyìí Jésù lógo.
Ẹni mo sọ, ó dáná
Ìwọ ìwọ láyé.
Ìwọ gbogbo. Ìwọ láyé rẹ̀,
Ìwọ ìwọ láyé rẹ̀.
ìwọ lẹni tó ti rọ̀ pé.
Bàbá
Wọ́n kò lè ní lárí.
Bàbá mo dúpẹ́.
Ṣùgbọ́n
Jésù tí wọ́n bá ṣe.
Àjàgà
Ó sọ nínú láyọ̀. Jésù bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe. Wọ́n bá sọ ọ́ lórí rẹ̀.
Àjàgà ló sanwó mi o. Ẹ̀rọ bá mi tọ́jú àjàgà. Ẹni kúkúrú mẹ́ta ní kúkúrú.
Iṣẹ́
Àjàgà ló mú bá rẹ̀ lọ. Ọlọ́lọ́yẹ mú bá rẹ̀ lọ. Sọ́ni orílẹ̀ gbọ́dọ̀ pọ̀. Sọ́ni kì í sanwó mi o. Àwọn tí dìde mi kò sọ́kọ́. Tímọ́tímọ́ Daniel. Jọ̀jí gbogbo Jésù lọ́ba. Àjàgà máa gbóhùn lẹ́nu mi. Ọlọ́láyé mọ́ bá rẹ̀ dé. Ayélujára sọ pé yàgà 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 yàgà. Àjàgà Ẹ bá mi kí ajaga wá. Tọ́jú tó ní Jésù lọ́ba. Àjàgà ló sanwó mi dáre mélòdì. Tímọ́tímọ́ dáre mọ́ṣọ́. Tímọ́tímọ́ bí ti jọ́ọ̀jì o. Àwọn tí jọ mímọ́ Jésù lọ́ba. Gbogbo lóye ọjọ́ Sunday. Wọ́n sanwó mi dáre mélòdì olú ọba. Bóyá mo ní bọ́bá wù yí ẹni bẹ̀rẹ̀ gbẹgbẹ́ gbẹgbẹ́ gbẹgbẹ́. Bàbá méjì ló sọ̀rọ̀ nígbà tó lọ́dún. Bàbá wíníwíní lójú orogún. Ojú ọ̀rọ̀ lójú bàbá tó bí lọ́wọ́. Ọ̀fẹ́ jì sí fẹ́fẹ́fẹ́. Ó wọlé alákìsọ̀ sọ́kùnrin nínú iṣẹ́. Ẹ bá mi kí jọ́ọ̀jì. Ọ̀la ńlá ló mọ̀ bá rẹ̀ lé. Daniel, wọ́n ti rò pé àwọn olè nílá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni bá ti ṣe bọ́ọ̀lù ní kò
Àwọn ọlọ́run mi. Àmì kan ti rò pé àwọn olè nílá rí. Àwọn ọlọ́run mi. Bàbá bàbá tó fẹ́ padà wọ̀ sílẹ̀. Ọlọ́mọ mẹ́rọ lórí ìgbàlè. Olùkù tó lórí lọ́yọ̀ pẹ̀lú. Ìwọ̀jọ́ ṣùgbọ́n fún ìlẹ̀ lóde. Ó sọ pé ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ lọ.
Ìgbà tó fẹ́ gbà kan.
Ẹni tó sọ̀rọ̀ lórúkọ bá ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀.
Ìgbà tó fẹ́ gbà kan.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ ní sọ́lúwa. Ọba tí gbogbo tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní sọ́lúwa.
Yèyé mọ̀ kí ẹ síbẹ̀.
Ọba tí gbogbo tó ń
Ó yá yèyé sọ pé ibi ẹ̀sìn ti dé. Lọ́wọ́ mímọ̀
fún lóde fún. Oyin ọlọ́gbọ́.
Wọ́n yìí
Oyin ọlọ́gbọ́.
Àdúgbò sọ pé
Oyin ọlọ́gbọ́. Ibi ẹ̀sìn mi dé. Gbogbo lè dé lọ. Oyin ọlọ́gbọ́.
Olúwa
Ẹ̀ẹ́dọ́bí.
Ẹ̀ẹ́dọ́bí o.
Ẹ̀ẹ́dọ́bí.
Olúwa Ẹ̀ẹ́dọ́bí
Olúwa. Ẹ̀ẹ́dọ́bí o. Ẹ̀ẹ́dọ́bí.
Nítorí
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ̀ẹ́dọ́bí.
Ọmọ ìjọ mímọ́.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ̀ẹ́dọ́bí. Olúwa.
Wọ́n sọ pé ọkọ̀ ìfẹ́
Lórí sókè.
Sọ́fà èyí tó bá jírò.
Olúwa mi. Ọba mímọ́ ló bá wà là nínú ìdọ̀bí ìdọ̀rí.
Èyí sọ pé
Ọba mímọ́ ló bá wà là ló fún wa lára ṣe.
ọba jírò.
Ó bá wa mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ó wá darí tiwa.
Wọ́n ní èmi sọ pé Ọlọ́run mi.
Ọlọ́run ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi sílẹ̀ mọ́. Ìwọ lórí mi tí mo kọ́ nínú ayé láìpẹ́.
Yèyé bọ́bá jíròrò ló sọ wípé
Tí mo lè bí láàrò, ìwọ lẹ́kùn ọba wa, Ọlọ́run.
Èyí mo ní wípé who has the final say?
Tìlọ́ba, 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 àti final say.
Yèyé jẹ́ ká gbé bọ́ọ̀dì Jehovah turns
My life around.
Jehovah turns my life around.
He makes a way where there seems no way. Jehovah is the final say.
Ó yá Jehovah reigns.
Zero, zero,
Sanwó mi lọ́wọ́. Àní wípé Jehovah reigns. Jehovah reigns. Ọba èmi ò mọ̀. Èmi ò mọ̀. Bébà wọ́n lè wá nọ́mbà. Ẹkùn ọmọ dáná. Olùkẹ́
Níbi tí bá ti lọ alágbára lọ́lọ́run.
Ṣọlá Gbẹ́gbẹ́gbẹ́. Wọ́n lò wọ́n nọ́mbà.
Sẹ́lẹ̀ tó sọ bí.
Àwọn ìgbìmọ̀ kélékéléké níbi alágbára
Ní Jésù bí o. Ló bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀.
Olùkọ́
Alágbára lọ́lọ́run. Alágbára lọ́lọ́run.
Àwọn tí bá lódì.
Alágbára ní Jésù bí o. Ló bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀
Olùkọ́ dára mọ́lá.
Alágbára lọ́lọ́run.
Bóyá olùkọ́ ìwé ìsìnkẹ́ni. Àwọn ìgbìmọ̀ kélékéléké ló ń tó. Àtọ́ aṣẹ́kù. Bóyá sọ fún wọn pé ìwé ìsìnkẹ́ni.
Nínú Bíbélì, ó sọ̀rọ̀ débi èmi, egungun tó jí bẹ́ẹ̀ ṣì máa sọ̀rọ̀.
Olùkọ́ dára mọ́lá.
Ìlérí Ọlọ́run kì í tàsé. Egungun tó ṣì bẹ́ẹ̀ ṣì máa sọ̀rọ̀ níkẹyìn. Gbàgbọ́ nínú Ọlọ́run kì í Gbàgbọ́ nínú Ọlọ́run wà á borí o.
Owó bàbá Daniel. Olùṣọ́ ìwà rere
Kò tọrọ fún yìí. Ẹ̀yin rẹ̀ ní ti gbogbo. Ẹkùn ìwà ìlà
àti aṣẹ́kù.
Ẹni súnmọ́ Olúwa.
Olùkọ́ tí màtá.
Kí bàtà mi wọ ojú sẹ́yìn. Èmi dára báyọ̀ báyọ̀. Ẹwà gbogbo ẹ̀ṣẹ̀ wa kúrò. Ẹlẹ́ súnmọ́ Olúwa.
Tí màtá mi.
Ọmọ yìí mọ́ dá mi mọ́
Ṣọlá lè sọ̀rọ̀. Ló ń ṣiṣẹ́ lọ. Ṣọlá máa kíyàkíyà o. Àwọn kò sọ́kọ́ lọ́sẹ̀ lọ́dọ̀ kan. Ẹ̀kọ́ bí débi ọ̀rọ̀ kò sọ́kọ́. Ríro ríro gbọ́dọ̀ fọ́. Ọ̀lọ́ ńlá yé mo bá rẹ̀ dé. Ìwọ lọmọkùnrin kò lọ́nà. Olúṣọlá tí gbogbo wọn yọ wọ́n ṣẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n kọ́ lórí ìgbèrú. Ẹni kò sọ́kọ́ máa gbóhùn lẹ́nu. Ó wá sọ pé ẹ̀jẹ̀ tó jẹ ẹ̀jẹ̀ lọ. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa dẹ́gbẹ́dì kúrò. Òun ló sọ ẹ́ lòmìnira. Ṣọlá sọ pé ẹ̀jẹ̀ Jésù ti kọ́ wá. Ṣọlá ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ó sanwó kúrò lọ́wọ́.
Ẹbí tú mi sílẹ̀.
Ó sanwó màmá lámọ̀.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ọlọ́run kò sọ pé.
Ẹbí tú mi sílẹ̀.
Ó yá Ṣọlá sọ pé tẹ̀síwájú.
Ilé lọ́dọ̀.
Mọ́tò kò sí.
Lójoojúmọ́.
Ṣọlá
Ìgbàdúrà bí mo ti lọ. Olúwàjọ.
Ṣọlá tó pẹ̀lú wọn sọ pé.
Olúwàjọ. Lẹ́mi sókè. Bámi lọ sí.
Ẹgbẹ́ mi lè
Agbára tó dájú mi lọ. Olúwàjọ. Èmi sókè.
Ó ṣe mí láàánú. Àbídẹ́bí sọ pé máa polongo Lọ́wọ́
rẹ̀. Ọba tó ṣe mí lánàá. Owó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Ó ṣe mí láàánú o.
Ó ṣe mí láàánú.
Ṣọlá sọ pé
Èmi àpọ̀lọpọ̀ rẹ̀.
Ó
Ọba tó ṣe mí lánàá. Owó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Bàbá bá súnmọ́ mi níbí Ọlọ́run bá ṣe é láàánú. Ìyá ìmá àjọbọ̀ lọ́dọ̀ mi, bá mi fi jó sọ Ọmọ máa ń gbọ́
Bí ẹ̀fún. Ọba tó ṣe mí lánàá. Owó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Ìmọ̀ ó ṣe mí láàánú o.
Ó ṣe mí láàánú. Èmi àpọ̀lọpọ̀ rẹ̀.
Aya bàbá ló sanwó mi lọ́wọ́.
Ọba tó ṣe mí lánàá. Owó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Ṣọlá sọ pé aláwọ̀ kọ́ Ọlọ́run ni. Omi
Oníṣègùn kọ́.
Ènìyàn kan,
Ènìyàn kan, Ọlọ́run ni.
Ayọ̀dára ọ̀rọ̀ sábà gbóhùn lẹ́nu mi. Kẹ́nikẹ́ni dáre mẹ́lòdì Òbí ẹ bá mi ṣàdúrà fún ọ.
Lórí ẹ.
Agbára
Àbùdí o, tèmi ológun. Àbùdí o, tèmi ọlọ́sà.
Dáná.
Àpòrẹ́ kò ní pẹ́.
Màmá nánà dé bó ṣe ń lé olùṣọ́ máa gbóhùn lẹ́nu mi. Mo ní ibi tó bá ti wú lọ́wọ́.
Ọmọ ọ̀lẹ́ aládùúlẹ̀.
Ọlọ́lá máa gbóhùn lẹ́nu mi. Báńkọ́ lé mo kí ẹ síbẹ̀. Ibi tó bá ti wú lọ́wọ́.
Ọmọ ọ̀lẹ́ aládùúlẹ̀.
Sọ pé lè bọ̀jẹ́,
Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀. Láéláé lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀. Lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Ọmọ Lísà bí mo bá rò ọmọ ìgbà tó wù lẹ́nu.
Lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Owó bàbá dọ́kítà lọ́wọ́ láyé mo bá rò pé.
Lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Aya agbára ọ̀rọ̀ dáre lọ lórí
Lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Lẹ́yìn wọn lọ́jọ́ ìbí ọjọ́ sí o, ọmọ l'Abẹ́òkúta lúmọ.
Lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Sọ wípé ẹlẹ́ bọ̀jẹ́ wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Ó yá sọ pé lè bọ̀jẹ́ wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Lè bọ̀jẹ́. Wọn ò lóògùn ẹ̀ṣẹ̀.
Ọmọ Abẹ́òkúta ni mo gbà kàlà ṣáma gbóhùn lẹ́nu mi. Ọmọ Abẹ́òkúta lúmọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọlẹ́ni ẹwẹ́lẹ́yé mo bá rọ̀ dé. Ṣáma gbóhùn lẹ́nu mi. Àsùngbàgbé oníkan ẹ gbogbo Canada connection. Ó ní pé ibi tó bá ti wú náwó.
Ọmọ ọ̀lẹ́ aládùúlẹ̀.
Gbé bọ́dì pé gbẹ́gbẹ́dìgbẹ́dìgbẹ́.
Àtọmọ sókè látàgbàlagbà. Àtọmọ sókè látàgbàlagbà.
Gbẹ́gbẹ́gbẹ́. Kí ló wí? Ìrẹ̀dọ́nà. Gbé bọ́dì. Gbé sókè. Canada. Ó yẹ kẹ́ni sọ pé ijó tí o jó
Lànà wọn pariwo.
Kí ló wí?
Ikọ̀ ọ̀la ń kọ́ ọ̀túnla ẹ̀wẹ̀ àwa la nílùú àtòrí ẹ̀ máa tó lọ.
Kílè mi sọ pé wọ́n wọlé.
Tí Jésù mi ṣe mú.
Àwọn
Tí Jésù mi ṣe mú. Àwọn rere tí Jésù mi ṣe mú. Ṣé bá ṣe wò ní àgbowó lọ́wọ́?
Àgbọ̀n sọ́kọ́.
Àwọn rere tí Jésù mi ṣe mú. Àwọn rere tí Jésù mi ṣe mú. Àwọn rere tí Jésù mi ṣe mú. Ṣé bá ṣe wò ní àgbowó lọ́wọ́ mi.
Bíbélì mi sọ pé ó tún ṣe tuntun
Láyé mi kò dáwọ́ dúró.
Àdúrà
Nítorí ìgbà ó ṣe tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo ara lé ẹwà bá mi yọ.
Kí ló ṣe?
Ó ṣe tuntun láyé mi kò dáwọ́ dúró. Àwọn ọmọ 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 ìgbà ó ṣe tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo ara lé ẹwà bá mi yọ.
Bíbélì mi sọ pé I never knew you will be for me this way. I never knew you will be for me this way, baby. I never knew you will be for me this way.
I never knew this way.
Thank you,
I never knew you will be for me this way.
Ìyá
I never knew you will be for me this way.
Ó sanwó mi.
I never knew you will be for me this way.
Wọ́n yọ sọ pé ọmọ Olúwa.
All right, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó ń bá wọn ṣàwọ́ àtàwọn tó ná wọn lówó ń tàìmù ẹ̀jẹ̀ fún aláyè.
Tímọ́tímọ́ wálé, alótabọ̀dé. Wálé, bí mo bá rò dé. Kẹ́ni, májúbọ̀ lọ́dọ̀ mi. Torí òtítọ́ lọ́nà òfin, báwo ló bá rẹ̀?
Kádàrá ni, àìní owó kádàrá ni. Lọ́nà ìwọ kọ́ Ọlọ́run ni. Èyí ọ̀daràn mélòdì gbogbo kòrò bí eriwù. Ó sanwó mi lọ́wọ́ ọ̀rọ̀ lọ́lá máa gbóhùn lẹ́nu rẹ̀. Níní owó kádàrá ni, àìní owó kádàrá ni. Gbogbo táǹpà jíjẹ́ ló sanwó ẹ̀. Sexy baby yẹn mo máa ròde. Ó ṣe kíkẹ́, òyìnbó ní cream, ó sanwó mi lọ́wọ́. Ẹgbẹ́ mi kọ́ mọ̀ kò sọ́kọ́, aya bọ̀bọ̀ yẹn dání à. Gbogbo tábà connection, gbogbo orí kojú. Nínú owó kádàrá ni, àìní owó kádàrá ni. Kíkẹ́ orí tó bá màmá dáadé, oníṣàlà ìdádé. Èmi àbáta kábìrà tún pa Ọlọ́run wá sọ pé òkú fún. Ìwọ kẹ́mi, máa gbóhùn lẹ́nu mi. Èyí ọmọdé, wàdé bá kojú rẹ̀ lọ. Ẹnì kò kí ẹ, onílé yamiyami, lárí mélòdì ló kí ẹ, ṣáà gbóhùn lẹ́nu mi. If I want to be great, I need to work harder. Ọ̀dọ́lé nílé ìfẹ́, ẹbí jù ọ̀dọ́lé. Ọ̀dọ́lé ló sanwó màmú sọ́kọ́, ó sanwó màmá ọlọ́mọ. Ẹnikẹ́ni, yóò bọ̀ ní ìdílé. Ọjọ́ lọ́gbẹ́ bọ́ọ̀dì, òjìlé òjìlé bẹ̀rẹ̀. Àgbẹ̀lẹ̀ eré títorí alẹ́ bọ̀dé yé mo bá rògbò ara wa ni. Ọmọ mákanjú ọlá má ìpadà mi gangan. Ìwọ dáná yẹn mo bá rògbò ìwà ni. Òjìlé òjìlé bẹ̀rẹ̀ òjò ìgbò òjò ìgbà láìka bá mi dé mú òjò lájú ẹ̀
Èrò ọmọ tó ń sọ.
Ó yá àgàrà wúkọ́ wọlé kẹ́ni mo ní àgàrà wúkọ́ lẹ́sàn. Àwọn náà ò gbẹ́yìn o. Àgàrà wú ti dé bó ṣe ń dé. Èèyàn bọ̀dé, akọ̀jú ọ̀la, ìyọ̀dáre mélòdì gbọ̀ngàn. Ìwọ ká ní ṣàgbà tó ń lọ́dọ̀ mi. Ó yá ká ní gbígbé mi kú mi dá.
Èyí tí gbé mi dá, gbé mi kú mi dá, kẹ́ni lè lé, bọ̀dé lè lé.
Àgàrà wúlẹ̀ lẹ́yìn.
Àgàrà wúlẹ̀ lé, ló sanwó ẹ̀, lé lé lé.
Èèyàn bọ̀dé dìwé.
Bọ̀dé dìwé, ló sanwó ẹ̀.
Ẹnikẹ́ni lè léyìí.
Ẹnikẹ́ni lè léyìí, ó ta mọ́tò.
Ó ń sanwó dìde mi.
Ó sanwó mi dé mi. Lélele, ẹ má dọ̀ mọ́yọ̀ o, ẹ má jọlọ́jọ́, ẹ má ọlọ́jọ́ o, ó yà bọ̀ o, ó yà bọ̀ o.
Àgàrà wúkọ́ ló ń sàn.
Ẹ má lọ o.
Ọlọ́láyé mo bá rò dára wa. Àkàrà wùjọba tó wù lẹ́nu. Òbí náà ti bá gbogbo wa. Àgbèjì bá wùyà lórúkọ tí mo gbé dúró. Torí sábà mi, àwọn sálọ fún àbíjì yóò máa dọ̀dọ̀. Ìgbà tí mo dẹ́gbẹ́, ó ṣàgbà. Ó yàtọ̀ lórí pé kò jí tó Jésù mi dáadáa. Mi dáadáa, mi dáadáa. Oníjó Jésù mi lọ́nà. Mi dáadáa, mi dáadáa. Oníjó Jésù kúrò bàbá jórí o. Bàbá náà yí Jésù bẹ̀rẹ̀ tó. Òkú ètò bá dé gbogbo wa. Àbẹ̀tí bá wùwà.
You are always there for me. Almighty God, Almighty God. You are my only Lord. Ọlọ́run ọmọ ọlọ́run ọlọ́run sọ pé Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ẹgbọ́n mi ní kẹ́mi ayé ọ̀gá tó. Ẹni ló sọ wọ́n ó ṣe bàbá Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ó yẹ wọ́n mi lọ́wọ́ Ọlọ́run wa àwọn kan bàbá ilé ṣe wọ́n sì ń sọ̀rọ̀ bí ẹlẹ́dùn máa. Ẹnibọ́dì ló sanwó mi lá, ọlọ́láyé mo bá rẹ̀ dára wa. Ó ń gbé ká, ó ń sanwó mi láyé bá lónìí gbọ́dọ̀ ìwọ níjọba. Ìjọba, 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 èèyàn wa, ọ̀gá tíá, ọ̀gá wa, ọ̀rẹ́ wọn, ọ̀gá wa, ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ wọn, ìjọba, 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 ẹbí, ìjọba, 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 ìjọba. Ọlọ́kọ́ ní sọ wípé ọmọ àyọnu sí ẹ. Ọ̀dọ́ bá kọjú ọlá, oṣù mọ̀dúnbẹ́, tímọ́tímọ́ kàrà, orí abẹ́mà, ẹ bá mi kí kẹ́ni bẹ́ẹ̀ tí a. Ọlọ́lọ́yẹ mọ̀ bá lòdì bàbá, ọmọ àyọnu sí ẹ. Ẹni, ọmọ ìyọnu sí ẹ, ọmọ ìyọnu sí ẹ. Àwọn bá kọjú ọlá, ọmọdé yọnu sí ẹ, àgbàlagbà yọnu sí ẹ. Ẹni tó bá ti yọnu sí mílíọ̀nù, ayé ń bí. Ìyọnu Ọlọ́run ọba, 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 ìyọnu Ọlọ́run ọba. Ìdòwú sọ pé adún ló gbà adé orí ọ̀dún. Sọ pé adún ló gbà adé orí ọ̀dún. Kì máa ń ṣe ní bọ̀rọ̀ ṣe adé orí ọ̀dún. Bọ̀dé bá kọjú ọlá, lábí kí bè hàn, tímọ́tímọ́ wáyé ta mọ́tò, kì máa ń ṣe ní bọ̀rọ̀ ṣe adé orí ọ̀dún. Ìwọ́dé bó ṣe ń dé, Ọlọ́run ló gbé gbogbo rẹ̀ adé orí ọ̀dún. Gbogbo ààrẹ náà ló tún lé sí. Gbogbo rẹ̀ ńlá tó ṣe mọ́ dúpẹ́. Ọlọ́lá ṣọmọdé ń lọ́nà mi. Òjò bá kọjú ọlá, bóyá ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà bọ̀dé pọ̀. Ọ̀nà tó bá lè dúró lágbọ̀dé, àjọbí sàdíyà àtúntò ìyá, èyí tó ṣọmọ jẹ́jẹ́. Ó ti dé bó ṣe ń dé. Ẹ kúrò lọ́nà, kúrò lọ́nà bọ̀dé pọ̀. Ọ̀nà tó bá lè dúró lágbọ̀dé, àjọbí sàdíyà àtúntò ìyá, èyí tó ṣọmọ jẹ́jẹ́. Ibi tí ọ̀tá olóró pé olóró, ó sáré kọjá ìbẹ̀rẹ̀ mọ́ wọn lára. Ìwọ tí aráyé ti rò pé olówó fún lọ. Wọ́n lé mi débi ayọ̀ lára. Wọ́n ní oṣù Ọlọ́run, ó sọ mí débi ayọ̀ lára mi. Ìwọ ló bá mi bọ́ṣọ oṣù lọ́rùn mi. Ìwọ tí aráyé ti rò pé olówó fún lọ.
Bọ̀dé sọ fún wọn pé àìlówó ayé rẹ̀ ó bá ti bẹ̀rẹ̀ ìtàn. Ogun ayé rẹ̀ àná ló mọ̀. Àìlówó ayé rẹ̀ ó bá ti bẹ̀rẹ̀ ìgbàgbé. Ogun ayé ọmọ bá kọjú ọ̀la. Àìlówó ayé rẹ̀ ó bá ti bẹ̀rẹ̀ ìgbàgbé. Bọ̀dé ló ń sọ̀rọ̀ mi. Ogun ayé rẹ̀ àná ló mọ̀. Àìlówó ayé rẹ̀ ó bá ti bẹ̀rẹ̀ ìgbàgbé. Ogun ayé rẹ̀ àná ló mọ̀. Bọ̀dé sọ pé orí ẹ̀ máa jẹ́ ọ̀fà bí kú ṣọ̀fọ̀. Èdèrè ọmọ sọ yàrá láì sáré. Omi sọ́dọ̀ rúbẹ̀. Ọ̀bẹ ìmọ̀ jẹun fàbí kú ṣọ̀fọ̀. Èdèrè ọmọ sọ yàrá láì sáré. Ikú bá pọ̀tọ́ rẹ̀ kọ́tọ́ rẹ̀ lórí ọ̀rọ̀. Ọdún tí ó wà yìí dandan lọ́dún ayọ̀.
Ọ̀gá ò ní yàtọ̀ kọ̀ àbẹ̀rẹ̀ ni ó kọ̀ ẹ́.
Àwọn ọmọ rí báyìí gbégbègbè. Ikú bá pọ̀tọ́ rẹ̀ kọ́tọ́ rẹ̀ lórí ọ̀rọ̀. Ọdún tí ó wà yìí dandan lọ́dún ayọ̀. Wọ́n wá sọ pé lọ́dún ìwà lówó, lọ́dún ìwà kọ́lé, lọ́dún ìwà wọlé lọ́kọ̀ tó bí ẹgbẹ́. Ó yájú ní sọ pé ó ti yí biribiri burúkọ ní ẹ̀. Níbi gbogbo Jámánì, ẹkú palẹ̀ mọ́jọ́ bí tó bọ́ lọ́nà. Níbi oyún biribiri burúkọ ní o. Àkàrà wúwo bí ọ. Ẹgbẹ́ mi kì í ọlọ́jọ́ ìbí. Àbò lọ́rẹ́ máa dúró lọ́dọ̀ mi. Àwọn tèmi ní Germany connection. Ọlọ́jọ́ bí mo kí ọ. Ìwọ̀ jíní máa tún ìlànà. Àkàrà yìí oyún biribiri burúkọ ní o.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.